Aláròye máa wí o.
Àwọn alágbàtà epo bẹntiróòlù pariwo ẹ tètè ta iléepo Warri àti ti Kaduna dànù. Ní báyìí, ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹntiróòlù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Petroleum Products Retail Outlet Owners Association of Nigeria, PETROAN, ti rọ ìjọba orílẹ̀‐èdè yìí pé kí wọ́n tètè ta ilé ìfọpo Warri àti ti Kaduna tí kò ṣiṣẹ́ láìmọye ọdún sẹ́yìn báyìí dànù fáwọn oníṣòwò tí wọ́n kúnjú òṣùwọ̀n tó láti ṣàtúnṣe sí ọ̀nà ìgbàlódé tó máa fi wúlò fún aráàlú. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹrin oṣù kínní ọdún yìí ni ẹgbẹ́ yìí sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ ẹgbẹ́ náà Billy Gillis Harry àti akọ̀wé ẹgbẹ́ yìí Adédìbú Adéríbigbé fọwọ́ sí ni wọ́n ti ṣàlàyé pé bíjọba orílẹ̀-èdè yìí bá ta iléeṣẹ́ epo tó wà ní Warri àti ti Kaduna fáwọn oníṣòwò tí wọ́n kójú òṣùwọ̀n tó láti ṣàtúnṣe rẹ̀, yóò ṣe àwọn aráàlú láǹfààní gidi nítorí owó epo bẹntiróò yóò dínkù jọjọ. Bákan náà ni yóò tún dín bíjọba ṣe ń gbọ́nwó dànù lórí àwọn ilé ìfọpo náà kù. Ojú ìwòye tí ẹgbẹ́ náà ní ni pé bíjọba àpapọ̀ bá fẹ́ ṣe àṣeyọrí lẹ́nu ilé ìfọpo náà lọ́dún yìí, ṣe ló yẹ kí wọ́n tà á dànù fáwọn oníṣòwò tó kójú òṣùwọ̀n láàrin ìlú ni. Lópin ohun gbogbo, ẹgbẹ́ àwọn alágbàtà bẹntiróòlù ọ̀hún rọ ààrẹ Tinubu pé kó rántí àdéhùn tó wà láàrin àwọn kó sì ṣíkà àdéhùn náà lásìkò. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.